Àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ti ojú pópó tí a mọ̀ sí Special Marshals ni wọ́n jẹ́ àwọn tí wọ́n wá láti oríṣiríṣi ẹ̀ka ní àwùjọ tí wọ́n ń gbìyànjú láti lo àkókò wọn àti ohun ìní wọn fún mímú àlàáfíà jọba ní ojú pópó. Àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọlé náà ni wọ́n ṣe ìbúra fún, tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ ní ojú pópó nínú ojúṣe àjọ FRSC nínú mímú àlàáfíà àti ẹ̀dínkù bá ìjàmbá ní ojú pópó. Ọ̀gá àgbà àjọ FRSC ní ìpínlẹ̀ Ògùn, Ahmed Umar, rọ̀ wọ́n wípé kí wọ́n jẹ́ aṣojú rere fún àjọ Federal Road Safety Corps, kí wọ́n sì rí wípé ojúṣe mùtúmùwà ní ọ̀nà láti wá àlàáfíà àti ààbò ní ojú pópó. Olùdarí àjọ Special Marshal ní ìpínlẹ̀ Ògùn, Solomon Adeniyi, rọ àwọn ọmọ ẹgbẹ́ wípé kí wọ́n má ṣe gba ìwàkiwà láàyè tí wọ́n bá ti wà lójú iṣẹ́.
Wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò. Wọ́n ti bá wa kọ́ wájú, wọ́n dẹ̀ rí bá a ṣe ń ṣe. Àdúrà wa ni pé bá a ṣe ń ṣe tá à ní farapa títí tí wá dẹ̀ tó ń lọ gérégé ni pé káwọn náà ṣiṣẹ́ yẹn bí wọ́n ṣe ní kán ṣe.
Lẹ́yìn náà ni wọ́n fún wọn ní àwọn ohun èlò tí wọ́n ó lò láti ṣe iṣẹ́ wọn dójú àmì. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.